Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà. Mo fẹ́ fi àsìkò yìí sọ nǹkan kan fún yín kó tó di pé ó bọ́ sórí fún mi. Mo fẹ́ sọ ọ̀rọ̀ nípa ọba wa Ọọ̀ni of Ifẹ̀ fún yín. Ọba wa Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì ni mo fẹ́ sọ fún yín. Kábíyèsí ló bí mi, àwọn ni bàbá mi. Àmọ́ ó ti pẹ́ tó ti fi mí síbì kan lọ́dọ̀ màmá mi tí mo wà. Wọ́n dẹ̀ ní kí n má jáde síta gẹ́gẹ́ bí ọmọọba for now. Ó dẹ̀ ti tó àkókò fún mi láti jáde. Kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ bí mi? Ṣé ẹ lè fi mí yangàn ni? Àkókò ti tó láti jẹ́ kí ọmọ ọ̀pọ̀ ọmọọba ni mí. Tí n bá fẹ́ wá sáàfin, ẹ máa ní pé kí n má wá, àsìkò tí tó. Àsìkò ti wá tó o. Màmá mi lè máa sọ̀rọ̀, ṣùgbọ́n èmi ṣetán láti sọ̀rọ̀ jáde fún ẹ̀yin ọmọ Nàìjíríà. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ náà bí mi. Wọn ò dẹ̀ wá lè gbé mi pamọ́ síbì kan. Lóòótọ́ ìyà ò jẹ mí. Ilé wà tẹ̀ fún mi. Mọ́tò wà, nǹkan tó bá wù mí ò lè lò. Owó wà, ṣùgbọ́n mi ò fẹ́ yẹn mọ́sẹ̀. Mo fẹ́ kọ́ mọ̀ pé ọmọ kábíyèsí ọba wa Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì di Ọ̀jájá kejì, ọmọ wọn ni èmi. Mo fẹ́ jáde síta. Ọmọ ọba ò gbọ́dọ̀ ṣe bí ẹrú. Mo fẹ́ kọ́ mọ̀ pé ọmọ ọba wa Ọọ̀ni of Ifẹ̀ ni èmi. Àsìkò ti tó láti wá sí palace. Àmọ́ mo wá fún wọn ní oṣù 2 tí wọn bá pè mí sí palace, tí wọn bá pè mí sí palace, ẹ̀gbọ́n nǹkan mi lẹ́nu mi. Àṣírí tó ń bò, mo máa tú síta torí pé kíni, mi ò lè faradà mọ́.
Ọlọ́wọ́, oríṣiríṣi làwọn máa ń rí lórí social media o. Anyway, ladies and gentlemen, thank you so much for joining me. Orí Yorùbá Newsmakers náà ni ẹwà tẹ́ ẹ ti ń gbọ́ mi. So this particular video has been trending, I think, for the past 2 days nísìn. Ó wà lórí TikTok, ó wà lórí Facebook, ó wà lórí Instagram náà. Mi ò mọ̀ bóyá ẹ̀yin ti rí, but bá a ṣe rí nìyẹn o. Ẹ̀yin náà ti gbọ́, ó tiẹ̀ tún fún kábíyèsí ní ultimatum. Kí ló mean by ọmọọba kò lè máa ṣe bí ọmọ ẹrú náà? Ṣé àwa tá kì í ṣọmọ ọba, ṣé ẹrú ni wá ni? Anyway, I can tell you for free that this guy is chasing clout. Now, ẹni tó jẹ́ director for publicity Ọọ̀ni of Ife ìyẹn Mr. Yera Moses Ọláfàrè, wọ́n ti wá jáde, wọ́n ti debunk ìsọkúsọ tí bọ̀bọ̀ yìí ń sọ. Wọ́n ní bọ̀bọ̀ yìí àwọn ọmọ rí o, kò dẹ̀ kí ń ṣe ọmọ kábíyèsí. Kódà wọ́n ní wọ́n máa involve àwọn ọlọ́pàá láti apprehend the criminal tí ó ń impersonate ọmọ Ọọ̀ni of Ife tí kò exist. In any case, we all know that kábíyèsí wọn ò bí ju àwọn ọmọkùnrin méjì lọ. Wọ́n ní àwọn ọmọbìnrin púpọ̀. Mélòó tẹ̀ ni wọ́n ná? Anyway, wọ́n list wọn sí ibà, wọ́n máa tó bí mẹ́rin, but ọkùnrin méjì náà lọ bí. We know that Tadenikawo, òun ni first ọmọ ọkùnrin wọn. Then ìkan nínú àwọn twins tí olórí tó bí bí yẹn, àbí ẹ̀hẹ́n, àmọ̀ pé yẹn ni ọmọkùnrin ẹlẹ́ẹ̀kejì. Níbo ni bọ̀dá eléyìí ti wá jáde? Ẹ jẹ́ kí n ka post tí wọ́n release ní palace náà. Wọ́n title ẹ̀ ní, wọ́n ní "House of Oduduwa disowns the online self-acclaimed son of Ooni Ogunwusi. Our attention has been drawn to an amateur video clip featuring a grown-up individual claiming to be a son of our father, Arole Oòduà Ọlọ́fin Àdìmúlà Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá II, the Ooni of Ife, virally trending across various online platforms. We categorically condemn and denounce this shameless act of impersonation in the strongest possible terms. It is imperative to clarify that the Ooni of Ife, as a responsible father and custodian of tradition, knows and acknowledges all his children and stops at nothing to take full responsibility over them, both those who are in Nigeria and outside the country. As all of Ooni's children are well known to the palace and the people of Ile-Ife, the eldest child of the Ooni is Princess Adeola Ogunwusi, a master's degree holder working and residing in Canada.
Followed by Princess Adewamiwa Ogunwusi, who recently relocated to further her education in Dublin, Ireland, from where she had come 3 years ago for her secondary education in her home country, Nigeria. Okay, maybe that is why tí a ṣe mọ Adewamiwa ń gbà yẹn until ṣé last year ni, until ṣé last year àbí last 2 years ni. Anyway, okay, wọ́n ní where she had come 3 years ago for her secondary education in her home country, Nigeria. Princess Adeshewa is doing very well. Ẹ ṣáà mọ̀ Princess Adeshewa. Yeah, I think that's the one Kabiyesi gave birth to after Prince Tadenikawo. Wọ́n ní Prince Tadenikawo Ogunwusi is widely known to be with his mother, hale and hearty, while the newborn twins, Prince Adebisi Kehinde and Princess Taiwo Adeayo, are being planned to formally make their historic entry into the palace in a couple of days in accordance with the customs and tradition of the Ife Palace. We hereby declare with no equivocation that this self-acclaimed prince is unknown to the palace and the Ile-Ife populace. Not only is he not a child of Ooni Ogunwusi as fraudulently claimed, but also never related in any way to any lineage of the Ogunwusi royal family and the Giesi royal compound of Ile-Ife at large. His marauding impersonation tactics to exploit the revered status of the Ooni of Ife for fraudulent personal gains is not only sacrilegious but also criminal in nature. Impersonation of any member of the royal family is a sacrilege against the sanctity of the palace and the heritage it represents. While the palace leaves no stone unturned to go after this criminal, using all possible means to scapegoat him with a view to making him face the law for necessary deterrence, we hereby urge the law enforcement agencies, particularly the Nigerian Police Force and Department of State Security, DSS, to thoroughly investigate this matter and bring the perpetrator to justice as swiftly as possible. In assisting the law enforcement agencies on this project, any individual with useful information pertaining to the whereabouts of this impersonating marauder is implored to cooperate fully with the security authorities or the Ooni's palace to ensure that justice prevails as such a patriotic whistleblower's identity is well protected in utmost secrecy and will be handsomely rewarded by the Ooni's palace. Enough is enough. Furthermore, the palace calls upon all individuals to refrain from engaging in or promoting such deceptive practices. It is incumbent upon us all to uphold the dignity and honor of our cultural heritage, which includes respecting the integrity of the royal family. The House of Oduduwa remains committed to preserving the rich cultural heritage of the Yoruba people and will not tolerate any attempt to undermine or tarnish its legacy through fraudulent means. Signed, Otunba Moses Olafare, Director, Media and Public Affairs, Ooni's Palace. So, òun lẹ ti gbọ́ yẹn o. Bóyá orí eléyìí ni wọ́n máa ti bẹ̀rẹ̀, wọ́n á kọ́kọ́ forí ẹ̀ fágbọ̀n náà. Òun náà máa fi ṣe scapegoat. Gbogbo ìsọkúsọ tí wọ́n ti máa ń sọ nípa Ọọ̀ni of Ifẹ̀ látijọ́ ẹ̀ tí kábíyèsí máa ń dákẹ́. Eléyìí ni wọ́n máa kọ́kọ́ fi ṣe scapegoat, wọ́n máa fi ṣe alákọ̀ọ́kọ́ so that orí gbogbo àwọn tí wọ́n máa ń sọ̀sọkúsọ nípa kábíyèsí á pé wa. Although, there was a video I did the other time tí mo sọ wípé most likely kábíyèsí kàn lè máa ṣe sọ nǹkan kan láti jọ ẹ̀, because it just feels like most of these people, wọ́n kàn ń lò láti fi jẹun ni. But eléyìí tóun sọ yìí, ó tún pọ̀ ẹ́. Ọ̀tọ̀ ló sọ wípé wọ́n hide ẹ síbì kan, ó tún sọ wípé ìyá tiẹ̀ ó lè máa sọ̀rọ̀. The next thing, ó tún sọ wípé wọ́n fún wọn 2 months ẹ́. Ah, eléyìí pọ̀ jù o, because I think that kábíyèsí needs láti make a scapegoat out of somebody.
Ṣẹ́rí ti Elégùṣì ló sì wà ń bẹ̀ yẹn, àwọn tí wọ́n defame character wọn. Ṣẹ́rí pé àwọn bíi méjì tí wọ́n mú wọ́n sì wà ń bẹ̀, wọn ò dẹ̀ tí charge wọn sí court. A dẹ̀ gbọ́ pé wọ́n sì ń wá àwọn kan. Ẹ gbogbo ẹ̀ náà bí wọ́n fẹ́ fún wọn ṣe scapegoat ni, so that ẹnu tiwa gan á máa mẹ́nu nǹkan tá a bá lè defend káyé máa sọ. I mean, I'm a blogger too o. Àyọnu wa dẹ̀ pọ̀, kí má parọ́, àyọnu àwa blogger, àyọnu wa àbí àyọnu sílẹ̀ ni ó pọ̀ fún àwa bloggers. Nǹkan tá a rí, a máa bẹ̀rẹ̀ sí ní máa concoct story around it just because we want to make money. But àwọn kankan wà that me, I just feel that you shouldn't even lie about. I don't even think anything that has to do with the character of èèyàn, you shouldn't lie about it. Ọ̀tọ̀ ni kò ṣe fídíò kò ṣàpèjúwe nǹkan, ọ̀tọ̀ ni kò máa sọ bí wípé ó wà ń bẹ̀, bí wípé ẹni yẹn lótìtọ́ lótìtọ́ ló ṣe kinní yẹn. Ọ̀tọ̀ ni kò tún wá máa accuse wọn of àwọn nǹkan tó jẹ́ pé téèyàn bá gbọ́, ó lè jẹ́ kí gbogbo ayé kó turn against ẹni yẹn. Òun ní nǹkan tó ṣẹlẹ̀ ní ti ọ̀rọ̀ bàbá wa Elégùṣì yẹn, tí wọ́n ń purọ́ kú ikú èèyàn mọ́, tí wọ́n ń purọ́ pé torí ọmọ kan ló ṣe rányàn kó lọ pààyàn, kó lọ pa ẹni yẹn. Anyway, ẹ jẹ́ kí n fi àdàgbà ètò rọ̀ síbí báyìí. Èmi kàn ṣàwò wípé since tó jẹ́ pé story eléyìí wà on social media, it is important kí n mú wá fún yín so that ẹ mọ nǹkan tó ń lọ. Ẹ má gbàgbé pé orí Yorùbá Newsmakers náà ni ẹ wà. Má rí yín.